Moríbá moríbá lọ́wọ́ atẹ́rẹrẹ kárí ayé olóko àjọbọ. Ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni tó gbáyé sórí òfìrí jágàdo ẹrù jẹ̀jẹ̀ bàbá àwọn ẹrù. Ení lónìí jẹ́ ajídára mi bí ìtì ọ̀gẹ̀dẹ̀. Ẹ rí mi lénìí, ẹ mọ̀ pé mi ni. Ewé mi lára ìṣokùn ẹdúnjọbí ọbẹ̀ gidi bẹ́kẹ́sẹ́ ọbẹ̀ sílẹ̀ alákìsà ọ̀sà alákìsà dónígbà aṣọ. Ẹ̀yin ará ẹ dákun, ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́yàwó ọ̀rọ̀. Olólùfẹ́ lọ lọ́ba mi òkè tó fọmọ rẹ̀ kan ṣoṣo fúnra padà gbogbo aráyé. Emmanuel kú o, Emmanuel kú o gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ bàbá mi òkè. Ó sì jíǹde lọ́jọ́ kẹta. Àkọ́ wípé ikú oró rẹ̀ dà, ṣàkú ṣẹ́gun rẹ̀ ńkọ́. Bàbá mi ń gbékú mi ní ṣẹ́gun. Àwọn ènìyàn bíi Thomas ò tún gbàgbọ́ nínú àjíǹde rẹ̀. Àìkú ni ọ́ o, àìsá ni ọ́ o, àìdíbàjẹ́, àìpapòdà, àfúnni. Moríbá moríbá.